Bí ẹ ṣe ń gbọ́ ìròyìn yìí tí ẹ tún ń wo ìròyìn yìí, gbogbo akitiyan àwọn àgbààgbà àti alágbára ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun láti parí ìjà burúkú tó wà láàrin gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Alhaji Gboyega Oyetola, àti igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Sẹ́nitọ̀ Iyiola Omiṣore táwọn èèyàn mọ̀ sí Kriso, ìní ó ń já sí pàbó, tó jẹ́ pé bá a bá ju àdá sí sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló fi ń lélẹ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ń kọ ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun lóminú pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bó ṣe ń súnmọ́lé, tí wọ́n sì ń wò pé ọ̀rọ̀ ọ̀hún ó ṣeé ṣe kó fọ́ àwọn ọmọ ẹgbẹ́ yẹlẹyẹlẹ, kó sì kó bá ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò tó ń bọ̀ náà. Bẹ́ẹ̀ ò bá fẹ́ fi tẹ̀gàn ṣe ògúnnágbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú APC ní Oyètọ́lá àti Omiṣore, tó sì jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n ní àwọn èrò lẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun dáadáa, ṣùgbọ́n àárín àwọn méjèèjì kò gún. Ohun tó sì fa ìjà wọn kò ju bí Omiṣore bí ò ṣe rí tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC gbà lásìkò tí ètò ìdìbò abẹ́lé tí ó wáyé ní oṣù kọkànlá ọdún tí ó kọjá. Ẹ rántí pé Omiṣore tó ti ń gbìyànjú láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn, ó tún fẹ́ gba tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC lóṣù kọkànlá ọdún tó kọjá, ṣùgbọ́n kàkà kí wọ́n jẹ́ kí Omiṣore kó figagbága pẹ̀lú àwọn olùdíje tó kù, níṣe ni àwọn ìgbìmọ̀ tó ń rí sí ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC lọ́ṣùn ni wọ́n já Omiṣore, ni wọ́n já dànù àti àwọn olùdíje míì, tó sì jẹ́ pé kọmíṣánná ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, ìyún Aṣíwájú Bọ́lá Oyèbámijí, òun ni wọ́n fún ní tíkẹ́ẹ̀tì gómìnà náà, tó sì jẹ́ pé eléyìí gan-an ló dùn Omiṣore púpọ̀ tí ó fi fà sẹ́yìn kúrò nínú ẹgbẹ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti lọ ṣàbẹ̀wò sí Omiṣore láti bẹ̀ẹ́ pé kó ṣe àtìlẹ́yìn fún Oyèbámijí àti ẹgbẹ́ òṣèlú APC, tó sì ti ṣèlérí àtìlẹ́yìn, ṣùgbọ́n síbẹ̀ níṣe ni Omiṣore ló sì ń fà sẹ́yìn. Ohun tá a sì gbọ́ pé ó tó bí Omiṣore nú tó fi fa ìjà tuntun láàrin òun àti Oyètọ́lá ẹni bí wọ́n ṣe lọ yan igbákejì fún Oyèbámijí tí tó tún jẹ́ ọmọ ìlú Ilé-Ifẹ̀ tómiṣore ti wá, ìyẹn Benjamin Adérètí. Eléyìí gan sì ni wọ́n ní ó bí Omiṣore nínú kọjá sísọ pé wọ́n yan ọmọ ìlú Ilé-Ifẹ̀, wọn ò jẹ́ kóun mọ̀, kò sì gbín ọwọ́ òun nínú. Gbogbo eléyìí la gbọ́ pé ó tún ti jẹ́ kí ìjà àárín Oyètọ́lá àti Omiṣore kó tún lágbára sí i, tá a sì gbọ́ pé gbogbo ìgbìyànjú àwọn àgbààgbà ẹgbẹ́, pàápàá olóyè Bísí Àkàndé tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, láti yanjú ọ̀rọ̀ náà ìní ó ń já sí pàbó, èyí tó ń kọ àwọn èèyàn lóminú pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bó ṣe ti ń kanlẹ̀kùn gbàgbà yìí.